DM Production.
Solar Ancestor. Small boy, you be God.
Oh, yeah.
Small boy, you be God.
As you tie your wrapper, no forget your gele o. As I no worry, àlùjọ ń bẹ fún mi o. Wọ́n fọ́ ní gbòòrò, ọmọ tó ń sọ òru ní sólà, ojú tó ń pawó.
Alpha.
Ná ògo.
Bó ní nǹkan bó lójú ọjọ́ lójú ọ̀dọ̀ tí.
Bago ní bákan o. They try to set me up, Èdùmàrè treat them fuck up o.
Ẹ̀já máa bá bọ̀.
Yeah, small boy,
Big God.
Gbogbo ayé.
Ẹni já.
Ọbẹ̀ ìjàsá.
Ọba Àjàsá.
Láàárọ̀ tòní, bò ní ó ṣe jẹ́, bò gan ní ó ṣe láǹfààní àti.
Àìlejò ní kálejò kó gbàjọ òye.
Lórí ètò Ojúmọ́ Ayọ̀, Ojúmọ́ Ìdùnnú, Ojúmọ́ Ire, Ojúmọ́ Àtẹ̀síwájú, Ojúmọ́ Owó Ńlá, àbàtẹ̀ àbàtẹ̀ gbọ́mílá ọ̀gá àti Adébáyọ̀ mọ̀ bó ló ṣe ń jẹ́, bó gan ló ṣe láǹfààní àti.
Balayo.
Ẹ káàárọ̀.
Balayo. Ní máa fapá jánu mọ́. Balayo. Balayo. Ní máa fapá jánu mọ́. Ṣẹ́rọ ohun tó ràn yìí tó gbogbo aṣọ ọbẹ̀. Àmù tó ń bẹ̀lẹ̀ kùlé tó gbogbo àmù. Ẹni òkìní kúlé pàdánù ẹ̀ káàbọ̀. Ẹni ṣiṣẹ́ dédé kò tí ì rí nǹkan gbà. Èmi tí mo ti jápa, mo sùn mo sùn kàkà. Ẹ lọ sùn lọ sùn ẹ káàkó. Ẹ lọ sùn ẹ lọ sùn máa pẹ́ o. Ẹ lọ sùn ẹ lọ sùn lọ káàkó. Ẹ lọ sùn ẹ sùn máa pẹ́ o. Lórí ọwọ́ tẹ̀wọ̀ ẹ káàkó. Ẹ lọ sùn ẹ lọ sùn máa pẹ́ o. Seeing is believing, Ọlọ́run mi ṣì ń dára. Wọ́n gbókùn títí bàbá mi ò kúrò ní àrò.
They try to lock me up, Baba God ní back up o. They try to set me up, Èdùmàrè treat them.
Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí. Bó ní ṣe jíire, ṣe jí ẹ.
Small boy with big God. Gbogbo
Aláàmù tí mo kúkú ní kọ́ ló kún jí mi.
Pa.
Ó wọ Ọlọ́run ọba mi nú ọlá, ló wọ Ọlọ́run ọba mi nú òkú. Mo ló jí mi sáàárọ̀ tó.
Ọba Jàsá.
Ọba Àjàsá o.
Àìlejò ní kálejò kó gbàjọ òye. Don't the moment, Jàsá ẹ̀ lọ. Sọlá ọmọ na grace o, no be juju o. E don.
And now you're tuned to your heavenly station. We are about to praise the Lord in a different style. Massive and cruel. We come back again for the dancehall party. Yes, man. Praising the Lord. With voice, you know. He Jah bless, let no man curse. So say the book of the Lord. Truth. But you know what? Long time I got dead.
Story. Àìfẹ́lẹ́.
But no. Yes, sir. Jah.
Ọba Àjàsá mo lò fún yín, Fẹ́mi Sólà àti ohun tí Nice ló ṣe.
And that's how I
Eléyìí ń kọ́ story Àìfẹ́lẹ́ ló láǹfààní àti pọ̀.
In a different kind of pattern. My selector boy. Come in. Hallelujah. One time.
Ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi. Ire ní.
Ire ń tèmi wájú, ire tèmi lẹ́yìn, ire ń tèmi mo bí mi máa.
Ire gbà ó. Ire.
Ire ọ̀tún, ire òsì, ire àríwá, ire ìwọ̀ oòrùn, ìwọ̀ gúúsù, ìwọ̀ oòrùn kó máa jẹ́ pin tèmi.
Ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire.
Nígbà tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ilé ayé mi, Ọlọ́run ọba mi Èdùmàrè mo gbé kà wájú.
Ṣàkóso.
Bó ló ṣe fẹ́ jẹ́, bó ló ṣe fẹ́ rí.
Now listen.
Ẹni bá lóun fẹ́ dínà ire ayọ̀ mi, tàbí tó fẹ́ máa gbógun ti iṣẹ́ mi o, bóyá nínú ilé ní tàbí lẹ́yìn odi, ọ̀rọ̀ àyájọ́ Tinubu.
Ẹ̀já máa bá bọ̀ lọ.
Wípé ẹni bá fẹ́ ní ayé mi lára àbáni o, mi ò máa ní kí ẹni bá lọ bẹ́ẹ̀ kó má jẹ́ kọ́. Ọ̀tá tó ń lé mi tí ó bá dẹ̀yìn lẹ́yìn mi, ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ bá gbé o, àfihàn ara rẹ̀ ni. Torí ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayọ̀ mi. Ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayé mi o. Ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi. Ire ní ire lọ́tún, ire lósì, máa ríre gbà o. Ire èṣù ní dí mi lọ́nà ire ayọ̀ mi. Ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayọ̀ mi.
So ire ayé mi ò wé. Deuteronomy orí 28 wípé ìbùkún ńlá ni fún mi tí mo bá ń wọlé. Ìbùkún ni fún mi tí n bá jáde o.
Ọ̀rọ̀ ayé mi, Ọlọ́run bá mo fi kà lọ.
Tó dìde dẹni ìkọlù.
Òun ló mọ gbé kẹ́sì láyé. Mọ bá ń ṣe, mọ bá ń tukọ̀ yìí.
Bí wọ́n bá jáde lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Àní ọ̀tá tó ń lé mi tí ó
Ó lé mi títí tí olóhùn ò bá mi.
Àríkíṣẹ́ bá dẹ̀rù sílẹ̀.